Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o ní gbogbo ibi tẹ́ bá ti lóore ọ̀fẹ́ àtàǹfààní láti máa wo èmi ọmọ yín, olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Gbogbo ẹ̀yin èèyàn wa pátápátá, ṣe ti rẹ́nu lẹ̀, ṣe ti rẹ́nu ọkọ, ṣe ti rójú ayé lóde. Ọ̀rọ̀ tó wà lẹ̀ iṣẹ́ àtàbára lé àtàbára oko. Ṣé wá rí gbogbo ẹ̀yin tẹ́ dìde, tẹ́ support One Nigeria? Oh, ẹ̀yin gan lè ní ìsinmi, kì í ṣèpè. Kò sí bẹ́ẹ̀ ṣe lè gá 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 tẹ́ lè ga tó, ẹ̀yin gan náà ò lè sinmi, nítorí ẹ̀ wo títí àwọn tí wọn ò tí ì jẹ́ nǹkan kan, tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀rẹ̀ ayé wọn bọ̀. Ẹ̀ wo títí wọn kó tó di wípé gbogbo yín takú wípé àfi kí Tinubu lọ, kó lọ dìbò fún Tinubu. Ẹ̀yin èèyàn wa tẹ́ ń wò mí, ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, mo lérò pé ẹni tẹ́ ń wò lójú screen mi, Chief Kọ́ran ló ń pè wọ́n. Wọ́n jẹ́ kan nínú àwọn gbòógì eléré orí ìtàgé. Wọ́n jẹ́ kan nínú àwọn gbòógì eléré orí ìtàgé. Wọ́n pẹ̀lú àwọn tó ti àwọn èèyàn sí ẹnu páńpẹ́. Mo ní àwọn fídíò mẹ́ta kan tí mo máa fi hàn wá bíbá ilé nì. Kẹ́yìn ọmọ ènìyàn, ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ẹ̀yin ọmọ kọ́lẹ̀ káàárọ̀ ojíire jákèjádò àgbáláyé, kí gbogbo yín wá wẹnu lẹ̀kẹ́, wẹnu ọkọ́, kẹ́ wá wo live níbi tí gbogbo ẹ̀ tó ṣe kí ni tí life ń lọ ní ìlú Nàìjíríà. Kẹ́ wá wo ibi tó ń lọ ní ìlú Nàìjíríà. Nígbà tí àwa kan bọ́ síta tá à ń sọ wípé a kórìíra bàbá Tinubu, ṣùgbọ́n ohun tó wà nílẹ̀ ti kọjá bẹ́ẹ̀. Ẹ má jẹ́ kí bàbá Tinubu lọ di president orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ kí bàbá padà wálé, kájọ sowọ́pọ̀, kájọ gba ìran wa kúrò lóko ẹrú. Wọ́n lẹ́nu wá rùn, wọ́n ní ìsọkúsọ là ń sọ. Inú mi dùn, ayọ̀ mi kún wípé Chief Kọ́ran wa ti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀. Bàbá tẹ̀ ń wò lójú amóhùnmáwòrán mi, wọ́n ti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀. Wọ́n ti jẹ́wọ́ báwọn ṣe bàtà yí àwọn èèyàn jẹ́ nílùú Nàìjíríà. Wọ́n ti jẹ́wọ́ báwọn ṣe sin àwọn èèyàn lọ sí ẹnu páńpẹ́ ikú, báwọn ṣe sin àwọn èèyàn lọ sẹ́nu páńpẹ́ ibi, báwọn ṣe sin àwọn èèyàn lọ sínú ìdààmú, báwọn ṣe ṣe iṣẹ́ ibi nínú ayé àwọn èèyàn ní ìlú Nàìjíríà. Bàbá yìí ti jẹ́wọ́ o. Bàbá yìí ti jẹ́wọ́, wọ́n ti sọ̀rọ̀ sókè. Ẹ wá bá wa fún ètò yìí káàkiri. Gbogbo àwọn tí bàbá yìí tí wọ́n confuse, tí wọ́n bá títí wọ́n jẹ́, àbí àwọn tẹ́bí ń pa ń sì ṣáyé wọn ò bàjẹ́. Gbogbo àwọn tẹ́lẹ̀ kọ́ lọ dìbò. Ah, bàbá yìí má sọ̀rọ̀ pọ̀, ilẹ̀kùn ẹ gbọ́ gbogbo itú tó pa during the election, gbogbo àrà tí wọ́n dá, gbogbo energy tí wọ́n lò láti lè ṣe kíni, láti lè pull crowd àwọn èèyàn kó lè lọ dìbò fáṣíwájú. Wọ́n làwọn tún fi ọwọ́ sọ̀yà fún àwọn èèyàn wípé sẹ́ ẹnìṣó Tinubu yẹ, ẹ lọ fọkàn balẹ̀. Àṣeṣe ló ń ti àwọn èèyàn lọ sínú ìyà, àṣeṣe ló lọ bá yé àwọn èèyàn jẹ́, àṣeṣe ló lọ sọ àwọn èèyàn sínú ìdààmú, wọ́n lọ sọ àwọn èèyàn sínú ìfòòró. Chief Kọ́ran ti wá padà túbá, torí ìmàlẹ̀ túbá ni wọ́n padà jẹ́wọ́. Ẹ wọ́n padà jẹ́wọ́ iṣẹ́ láabi tí wọ́n ṣe, nítorí gbà tá à ń sọ gbà yẹn náà wípé kò sí nǹkan tó ń jẹ́ Nàìjíríà, gbogbo wọn èso wá dọ̀tá ni. Nísìsiyìí tó ti wá ń jẹ́wọ́, tó ti ń túbá, tí wèmí náà bá sọ wọ́n dọ̀tá, tèmi náà fẹ́ lómi ṣe kíni tí mo fi tútù kùtù, báwọn náà ṣe fi ẹnu wọn tó fi sin àwọn ọmọ Yorùbá àtàwọn ọmọ wọn Nàìjíríà àti Yíbò àtàwùsá tó fi sìn wọn. Wọn tẹ̀ lè sin Yíbò, wọn sí Haúsá, àwọn Yorùbá lọ́sìn. Haúsá mélòó ló ń wo fíìmù wọn? Yíbò mélòó ló ń wo fíìmù wọn? Yíbò mélòó ló mẹni tó jẹ́ Chief Kọ́ran? Ẹ sọ fún mi, ẹ bá mi kọ sí comment section, bá tẹ top up, kọ́ má bá ṣe kí kọ́ má bá strike page wa. Yíbò mélòó ló mẹni tó ń jẹ́ Chief Kọ́ran? Yíbò mélòó ló ní time àti jókòó kó wo fíìmù wọn? Haúsá mélòó ló ń wo fíìmù wọn? Ṣe báwọn ọmọ Yorùbá ló ń wo fíìmù wọn? Ẹ́ so wọ́n fi ẹnu wọ́n fi ti àwọn ọmọ Yorùbá, wọ́n fi tì wọ́n lọ sínú ìparun. Ó wá kọ ẹni tó fẹ́ kó wọn yọ nínú odò ìparun tí Chief Kọ́ran àtàwọn colleagues wọn tí wọ́n ti àwọn ọmọ Nàìjíríà, àwọn ọmọ Yorùbá sí. Àwa sọ gbà yẹn lọ, wọ́n lẹ́nu wá rùn, wọ́n ní wọ́n Nàìjíríà ni, wọ́n ní ẹ má dá wọn lóhùn o, Tinubu ló lè ṣe. Ẹ gbọ́ wíríwíri lẹ́nu Chief Kọ́ran, gbogbo itú tó pa, gbogbo àrà tó dá. Ṣẹ́yìn tẹ́ bá ti wá gbọ́rọ̀ tán lẹ́nu Chief Kọ́ran, bàbá yẹyẹ fún ní volume sí, ẹ gbọ́. Lẹ́yìn yẹn, láti ọ̀rọ̀ tó sọ, àwọn náà wá dẹni tó wá ń campaign sí wípé Boko Haram ò jẹ́ agbádùn. Màá wá fún yín ní fídíò itú tí Boko Haram ṣẹ̀ṣẹ̀ lọ pa, itú burúkú.
Àrà burúkú tí Boko Haram ṣẹ̀ṣẹ̀ lọ dá, màá wá fún yín ní fídíò ẹ̀ kí gbogbo ayé kó wo fídíò yẹn, kí àwọn ẹni bí ẹni, àwọn èèyàn bí èèyàn, àwọn ọmọ kọ́, àwọn tí ò ní bàjẹ́ fún láyéláyé, àwọn tí wọn ò ní bá ogun Nàìjíríà lọ, àwọn tí agbami odò, odò ikú, odò ògùn, odò pọ́njù Nàìjíríà tí ò ní gbé lọ. Kẹ wá bá mi gbójú ayọ̀ sókè, kẹ wá wo fídíò yẹn, kẹ wá wẹnu lẹ̀, kẹ wẹnu ọkọ́. Tá a bá sọ fún yín wípé ẹ má gbára lé wọn, ẹ má gbẹ́kẹ̀lé wọn, ẹ má tẹ̀lé ọ̀rọ̀ ẹnu wọn, ẹ má tẹ̀lé ọ̀rọ̀ ẹnu wọn. Yín fún ara yín, ẹ jókòó, ẹ ro 36 plus 1 papọ̀, ẹ sọ di 39, ẹ má sọ di 37. Ẹ ro 36 plus 1 papọ̀, ẹ sọ di 40, ẹ má sọ di 37. Tá a bá ń sọ bẹ́ẹ̀ fún yín, ó yẹ kẹ́ gbọ́. Ẹ má jẹ́ kéèyàn kó pàrọwà fún yín. Níbi tí ogun Nàìjíríà dé, láti ìgbà tí wọ́n ti pa àwọn ọmọ ní Lekki Toll Gate láti 2020, ló yẹ kí iye everybody ti ṣí, kẹ́ ti mọ̀ pé kò sí nǹkan tó ń jẹ́ Nàìjíríà mọ́, kẹ́ ti mọ̀ wípé ẹni tó fẹ́ sọ wípé kẹ́ lọ dìbò fún yìí, ẹni burúkú ni. Ṣùgbọ́n ṣe ni láàánú wípé ọjọ́ pẹ́, aṣiwèrè gbàgbé òun lọ̀rọ̀ àwọn èèyàn. Tí ó bá jẹ́ wípé ìyàwó èèyàn sì ṣí, wọn ò gbàgbé ni. Ẹ rántí ìṣẹ̀lẹ̀ bí wọ́n ṣe pa àwọn ọmọ ọlọ́mọ ní Lekki Toll Gate ní 2020, tí wọ́n dẹ̀ pa àwọn ọmọ yẹn gbédè nílé ni. Ẹ ní dìbò fún President Bọ́lá Ahmed Tinubu. Ẹ ní ṣe kí ni mo pè é? Ẹ ní dìbò fún President Bọ́lá Ahmed Tinubu tó bá jẹ́ wípé orí òpẹ́ káṣíwèrè gbàgbé ni, tó bá jẹ́ wípé kì í ṣe wípé ìwé Yorùbá máa ń tètè gbàgbé nǹkan, tó bá ń ṣe wípé ó níbi tó ti parí iṣẹ́ wa sí tí àfimọ̀ tó yàtọ̀ sósì, kò yẹ ká rí ọmọ Yorùbá kan tó máa dìbò fún Tinubu, because àwọn ọmọ Yorùbá ló pa jù ní Lekki Toll Gate, wọ́n dẹ̀ pa wọ́n gbé. Ṣe fẹ́ sọ wípé ẹ gbọ́ bí game bọ́ ṣe pa àwọn ọmọ yẹn ni? Mo pẹ̀lú ẹni tó blow alarm, èèyàn tó wà nínú PDP ló gbé gbogbo àṣírí yẹn jáde fún mi. Àwọn tó wà nínú PDP tí wọ́n mọ bí Tinubu ṣe ṣe meeting ní aago 4 ìrọ̀lẹ́ ẹjọ́ yẹn pẹ̀lú Governor Sanwó-Olú. Mo pẹ̀lú ẹni tó gbé síta. Ẹ lọ wo program tí mo ṣe nígbà yẹn, ẹ lọ wò ó nígbà yẹn. Mi ò tí máa pariwo Yorùbá Nation, mi ò tí máa pariwo Yorùbá Nation. Ẹ lọ wo program yẹn gbà yẹn lọ, with evidence, with proof, everything. A gbé síta, a gbé síta. Yàtọ̀ sí èmi Lady K, a lot of people náà tún gbé síta. Ṣé irú èèyàn bẹ́ẹ̀ yẹn tó jẹ́ pé òun ló pàṣẹ, ló fún Babájídé Sanwó-Olú, ló fún ní go ahead nítorí owó tó make ní Lekki Toll Gate, nítorí ti admission ti tiẹ̀, political admission ti tiẹ̀, nítorí ohun tó fẹ́ jẹ́, ibi tó fẹ́ dé lórílẹ̀‐èdè Nàìjíríà, ó fún ní go ahead. Wọ́n pa àwọn ọmọ ọlọ́mọ dànù, wọn ò bójú wẹ̀yìn, ó dẹ̀ pa wọ́n gbédè nílé ní àárí justice fún àwọn ọmọ yẹn. Gbogbo àwọn ọmọ tó pa ní Lekki Toll Gate, àárí justice. Àwọn bàbá yìí wà láàyè o, àwọn òṣèré yìí o. Ẹ má jẹ́ ká fàágùn, ẹ̀kọ́ bá mi ṣí ètò kẹtẹ top up. Ẹ jẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu látẹnu Chief Kọ́ran. Ẹ lára ọ̀rọ̀ tó máa sọ yẹn, ẹ evidence fídíò tó tún wá pertain ọ̀rọ̀ tó máa sọ jáde, tẹ máa fetí yín gbọ́n sí, àtúgbé fídíò wa lọ́wọ́ yìí. Yorùbá Nation no going back ni. Àwa máa máa wá with evidence. Ẹ evidence tó ṣe kí ni, tó mú yes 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 la máa máa gbé dání wá. Ó yẹ bá wa tẹ top up o, ẹ bá wa comment, ẹ ṣé.
Hello, Your Excellency. Your Excellency. President
Fóònù má jábọ̀ o, torí òye má jábọ̀.
of the Federal Republic of Nigeria. Your Excellency, Baba Bola Ahmed Tinubu, the Jagaban of the universe.
À ń gbọ́ yín.
Kẹ́ pẹ́ sà o, kára ó le o, ẹ̀mí ọlá kò gùn o, ẹ kú iṣẹ́ ìlú, ẹ kú fífi ọmọ ènìyàn ṣe. Bàbá, mo rò pé ẹ ti ń gbọ́. Bàbá, mo mọ̀ pé ẹ ti máa gbọ́ pé ìyà yìí pọ̀ jù, ebi yìí pọ̀ jù.
Kò pọ̀, fàájì là ń ṣe.
Ṣiṣẹ́ ṣiṣẹ́ dàbí ọ̀lẹ.
Ta ló sọ bẹ́ẹ̀?
Bí ẹni tí ò mọṣẹ́ ṣe. Ẹni tó fẹ́ ṣiṣẹ́ gan kò tiẹ̀ wá ríṣẹ́ mọ́. Ẹni tó níṣẹ́ lọ́wọ́ kò rówó oṣù gbà. Bàbá, ẹni tó gba owó oṣù kò rí nǹkan tó lè fi rà. Ráìsì dẹ̀ríkà ó ti di one thousand five.
Ẹ má bínú, mo fẹ́ yọ aṣọ kan jáde.
Ọlọ́run ló mọ iye tẹ́wà jẹ́, Ọlọ́run ló mọ iye tí gàrí jẹ́. Owó mọ́tò ti wọ́n, owó petrol ti di ṣòro.
Owó ilé ṣe ló ga sókè, ìnira ni lójoojúmọ́. Bí ìgbà tí ìyẹn ò tiẹ̀ wá tó nǹkan, bàbá, àwọn agbénipa, àwọn agbénità, àwọn apanilẹ́kúnjayé, wọ́n mà ti wọlé Yorùbá. The Jagaban of the universe. Bàbá ẹ̀ mọ̀ mí. Ohun tá à ń sọ ni pé gbogbo ohun tẹ́ ẹ sọ fún àwọn èèyàn kọ́ ló ń ṣẹlẹ̀ yìí o. Mo ní láti jáde nítorí pé mo wà nínú àwọn tó polongo.
Ṣé ń gbọ́?
Mo ṣe polongo fún ara mi. Mo record jingle àti advert fún ara mi.
Ṣé ń gbọ́?
Mo dẹ̀ fọwọ́sọ̀yà lórúkọ ara mi pé kí gbogbo wa ká jáde, ká dìbò fún the Jagaban of the universe, nítorí pé ẹ ti ṣe rí nílùú Èkó, nítorí pé a dẹ̀ mọ̀ pé ẹ máa ṣe jù bẹ́ẹ̀ lọ. Bàbá, àwa ò mọ̀ bóyá àwọn tẹ́ ẹ kó róra, bóyá àwọn ni ọ̀bàyéjẹ́, bóyá àwọn ni wọ́n ń ṣe ìlú báṣubàṣu.
Àwọn fọwọ́ sọ̀yà. Àwọn ṣe jíngù.
Bàbá, àmọ́ mò ń sọ ohun tí mò ń sọ yìí ní èdè Yorùbá, èdè káàárọ̀ òjíire, kí àwọn àtọ̀húnrìn wá, àwọn ọmọ òkè lọ́hùn-ún kọ́ má bàa gbọ́ ohun tí mò ń sọ ní mi ṣe sọ Gẹ̀ẹ́sì, kọ́ má bàa fi wá ṣe yẹ̀yẹ́. Bàbá, ẹ̀sìn yìí ti ń fẹ́ pọ̀ jù, ìwọ̀sí ti ń fẹ́ pọ̀ jù, etí wa ti ń kún nígboro, àwọn ọmọ yín, àbúrò yín kọ̀ọ̀kan ò lè rìn mọ́. Ẹ bẹ́ẹ̀ ni àwọn ló lè ṣe, ṣe bẹ́ẹ̀ ni àwọn ni kò ṣe, ṣe bẹ́ẹ̀ náà wọn ló kàn. Àwọn èèyàn dẹ̀ pariwo, bàbá, ẹni kí wọ́n ní sùúrù. Wọ́n pariwo, ẹni kó fọkàn balẹ̀. Fọkànbalẹ̀ àti sùúrù yìí ti wá kọjá báyìí o, bàbá. Ìyà ló bọ́ sí, ìpọ́njú ló bọ́ sí, òṣì ló bọ́ sí, àìní ló bọ́ sí.
Ẹ́ ẹ́
Ẹni tó lọ́mọ nílé ìwé ò lè sanwó iléèwé ọmọ mọ́. Ẹni tó ń gbénú ilé ò lè sanwó ilé mọ́. Mẹ̀kúnnù wọn ò lè jẹun ẹ̀ẹ̀mejì lójúmọ́ mọ́, kìí ṣe mẹ́ta, méjì ò yọ mọ́. Àfẹ́kan
Ẹyọ kan gan ò yọ, ẹyọ kan kò yọ.
Àrí gbígbà. Bá a bá sùn, a ò lè díjú.
Ẹ́
Kò síná, kò sátẹ́gùn, kò sálàáfíà, kò sí fọkànbalẹ̀, kò sóúnjẹ, kò síná, kò sí pẹtrol.
Ẹ bá wa ṣí ètò.
Níbo láwàá sá lọ, bàbá? Bàbá, ẹ dákun. Tó bá jẹ́ wípé àwọn tó yí yín ká ni wọ́n ń ṣiṣẹ́ ibi yìí, bàbá, bóyá kẹ́ ẹ tún wọn yàn, bóyá kẹ́yìn fúnra ara yín dẹ̀ mójútó iṣẹ́ tẹ́ ẹ fi lé wọn lọ́wọ́. Wọn ò ṣiṣẹ́ kankan o, wọn ò ṣiṣẹ́ kankan. Ìnira ló kún gbòòrò, òṣì ló kún gbòòrò, ìdààmú ló kún gbòòrò, ìpọ́njú ló kún gbòòrò, etí kún.
Ẹ́
Bàbá Bọ́lá Ahmed Tinubu, the Federal Republic of Nigeria President, mo bẹ̀ yín sà, ń tẹríba sà, ẹ jọ̀wọ́ sà, ẹ jọ̀wọ́ sà, ẹ bá wa tún gbà yìí ṣe, ẹ bá wa wá nǹkan ṣe sọ̀rọ̀ yìí.
Ẹ ti àwọn èèyàn lọ sínú ìdààmú, ìpọ́njú, òṣì.
Èyí pọ̀, èyí pọ̀. Kó wọ́n bá di kó wọ́n bẹ̀rẹ̀ sí náwó sí gbogbo wa pé àwọn Yorùbá.
Mi ò gbọ́. Kó má di pé wọ́n bẹ̀rẹ̀ sí ní nawọ́ sí wa pé àwọn Yorùbá tún ní o, Yorùbá ti bayé jẹ́ o. Yorùbá ò sì bayé jẹ́ o. Tinubu àtàwọn bàbá Chief Kọ́ran ló bayé jẹ́. Bàbá Chief Kọ́ran ṣàlàyé bí wọ́n ṣe ti àwọn èèyàn lọ sínú ìyà tó kún gbòòrò. Ẹ ṣàgbọ́ báwọn náà ṣe kálẹ̀: ìyà ló kún gbòòrò, òṣì ló kún gbòòrò, ìdààmú ló kún gbòòrò, ebi ló kún gbòòrò. Àwọn dẹ̀ ló ti àwọn èèyàn lọ síbẹ̀. Ẹ gbọ́ bó ṣe ròyìn bí wọ́n ṣe ṣe jingle. Ẹ ṣàgbọ́ bẹ́ẹ̀ yẹn, ẹ bá wa fọwọ́ gbòòrò ayé, and everybody ma learn. Ṣe rí Lady K, má ti sọ̀rọ̀, má ti sọ̀rọ̀, ẹ já continue. Bàbá Kọ́ran wá ń sọ̀rọ̀ wípé Boko Haram ò jẹ́ agbádùn. Ṣé a ṣe ń pariwo Boko Haram ni? Ṣé àná ni Boko Haram bẹ̀rẹ̀? Ṣé ìjẹta ló bẹ̀rẹ̀? Ṣebí gbogbo ohun táwa pariwo ni pé Tinubu ò lè solve problem Nàìjíríà, Tinubu ò lè paná Boko Haram tí wọ́n lẹ́nu wá ń rùn, tí wọ́n láàrọ́rọ̀ sọ. Now ẹ bá bá mi tún gbójú ayọ̀ sókè ká gé pọ́pọ̀pọ̀. Ẹ mọ̀ pé mo ní fídíò mẹ́ta ni máa fi hàn yín. Ìkànlẹ̀ ti wò yìí, ẹ wá wàrà tí Boko Haram dá. Ẹ wo eléyìí tẹ́ ẹ wò lọ́wọ́ mi, Ankara with lace ni. Máa fi fídíò hàn yín o, ó funny sí mi ni mo ṣe tún sáré ṣó yín láṣọ o. Máa fi fídíò hàn yín o, òun rèé. Ẹ jẹ́ sáré fi fídíò hàn yín torí àwọn èèyàn ti fẹ́ sọ wá lẹ́nu. Ọlọ́jà là ń tà ṣe program mọ́. Mi sì mọ́ ta fẹ́ ṣe àṣà jẹun. Ẹ má bínú. Now ẹ bá gbójú ayọ̀ sókè, ẹ bá wo gbogbogbogbogbogbogbogbogbò bọ́ǹbù bọ́ǹbù bó ṣe bọ́ǹbù military zone. Ẹ wò ìjẹ́ kọ́ fún no eléyìí kọ́ ok, òun náà ni máa ń kọ́ fún yín. Ṣóun mọ́ kọ́ fẹ́ ṣòṣà? No, eléyìí kọ́ mo kọ́kọ́ fẹ́ ṣò, eléyìí mo kọ́kọ́ fẹ́ ṣò, eléyìí. Ẹ máa wọ bọ́ ẹ ṣe fídíò yẹn, ó sì máa ṣò dáadáa. Àwọn Boko Haram ló bọ́ǹbù military zone yẹn o. Military zone táwọn o. Báwọn sójà ṣe ń sunkún. Ẹ jẹ́ wọ́n máa ṣe o. Ẹ tó ti bọ́ǹbù gbogbo ẹ lọ.
Wala kana zama nan za a zo a kashe ka yau yau kwana ba za ka yi ba, za a kashe ka.
Military zone lọ bọ́ǹbù lọ yẹn. Drum lọ fi bọ́ǹbù. Ọlọ́mọdé kan ju bọ́ǹbù sórí ilé.
Kai na gaya ma da ce ko gun da nake kai ya yi sakanci ya ci barikin da aka wata lifafa.
Ọlọ́mọdé jù sórí ilé fún wa. Alpha, ẹ ṣáà wò dáadáa. Wọ́n bá mi rajà, ẹjọ́, ẹ ṣàánú mi, wá ra aṣọ. Ẹ ṣàánú mi, ẹjọ́, mo fi Elédùmarè bẹ̀ yín. Mi ò lè dáwọ́, ẹjọ́. Àwọn ọmọ yóò ní jẹ̀kọ̀rọ̀. Ẹ wá bá mi raṣọ. Aṣọ ọkùnrin wà, aṣọ obìnrin wà. Ẹ ṣàánú mi. Ẹ̀rí tí mo wú lójú wú lẹ́ẹ̀kẹ́. Ẹ bá mi rajà ní ó ti sú mi, ẹ ṣàánú mi, ẹ wá raṣọ o.
Ba sa kaga ɗakin ka ba.
Military zone lẹ́wọ̀n yẹn o. Wọ́n ti bọ́ǹbù gbogbo ẹ̀dànù, wọ́n ti kó ogun weapons, gbogbo oníṣẹ́ wọn. Gbogbo nǹkan ìjà tó ní ní barracks bẹ́ẹ̀ lọ kó lọ. Àtúntì fún yín fídíò bí. Wọn ò mú ní ṣeré-ṣeré mọ́. Ẹ bá mi hashtag Chief Kọ́rọ̀ wípé wọ́n sì máa nídìí àti wá fi orin tó Boko Haram kúrò lórí. Ẹ wò rẹ, òun létí rí yẹn o. Ẹ wá bá mi sọ fún Chief Kọ́rọ̀, attention, we need his attention. Kọ́ wá bá wa lo jingle tó fi ti àwọn èèyàn lọ sínú ìyá inú ìpọ́njú lọ́wọ́ Tinubu. Bó ṣe fọwọ́ sọ̀yà, kọ́ wá bá wa lọ fọwọ́ sọ̀yà níwájú Boko Haram o. Ogun Boko Haram ò gbọ́dọ̀ jà wá o, because Tinubu ògógùn ẹ̀ ṣe is one of their godfather from beginning látàyè Jonathan Goodluck. Àwọn ọlọ́fẹ̀yìn pọ̀ wọ́n wọlé. Ṣèbéyàn ní president Burkina Faso. Ah, ó mà ṣe o. Àwọn ìjọba Nàìjíríà wọ́n pa action mọ́ àwọn DSS àti Nigeria military lára. Ẹ̀yin tẹ́ bá wo program mi kan tí mo ṣe lánàá, níbi táwọn sójà tó pa àwọn ti surrender, àwọn ò jà mọ́, Àwọn ò dẹ̀ lè protect anybody mọ́, because irinṣẹ́ tó wà lọ́wọ́ àwọn people yẹn, àwọn ò ní. Kì í ṣe pé àwọn sójà wa wọn strong o, ṣùgbọ́n kò sí irinṣẹ́. Ta ló fẹ́ supply irinṣẹ́ fún wọn? Ẹ wo president Burkina Faso, èèyàn kan ṣoṣo dẹ̀ pa 1,000 Boko Haram. A sì máa gbé fídíò yẹn wá sórí platform tiwa náà ká wá fi create awareness. 1,000 Boko Haram, ó fi drone mẹ́ta pa wọ́n. Ó dẹ̀ sọ bí tóun ti get àwọn drone yẹn. Ó get kan ní Russia, ó get méjì ní country wo ló dárúkọ náà? Màá gbé fídíò yẹn wá kí n má fún yín ní fake information, kí n má mention fake name. Drone mẹ́ta ló fi pa wọ́n. Drone náà làwọn Boko Haram ń lò fi gba military zone lọ́ba ní Nàìjíríà. Àwọn Nàìjíríà military bọ́ síta. Mo ṣe program yẹn lánàá o. Wọ́n ní láti máa sọ wípé drone tó wà lọ́wọ́ àwọn terrorist yẹn, drone tó ń lò ní Israel àti Ukraine. Ló dé tí fóònù ń jábọ́ lórí kinní ìbáyìí? Ẹ́ wọ́n máa fọ́ mi fóònù kẹ́. Wípé fóònù tí wọ́n ń lò ní Israel àti Ukraine, irú ẹ̀ ní irú drone tó lò yẹn. Wípé wọ́n dẹ̀ máa ń lo àwọn drone yẹn fún special war, ogun tó bá ní agbára, tẹ́gùn ti kan òkè tó kanlẹ̀, tí wọn ò lè lọ face, táwọn èèyàn lè lọ face mọ́, wọ́n wá máa lo drone yẹn lọ fi máa attack, lọ máa fi bomb, lọ máa fi pa àwọn èèyàn. Wọ́n ní drone táwọn Boko Haram lò nìyẹn. Irú drone yẹn ni president Burkina Faso, òun nìkan, ọmọ 34 years, kò bọ́ta, ó jókòó sínú ọ́fíìsì ẹ̀ ní, ó dẹ̀ control ẹ̀, ó dẹ̀ fi pa 1,000 Boko Haram ní ìjọ kan ṣoṣo. Kò pa wọ́n díẹ̀díẹ̀, ẹ̀ẹ̀kan náà ló pa wọ́n. Tí àwọn Boko Haram, and according to news tó jáde, ó wà ní program tí mo ṣe lánàá yìí, tẹ́ bá ti wẹ́ lọ́wọ́, mo pe topic ẹ̀ ni pé Nigeria military surrender to Boko Haram. Mo lo top mate tó gbébọn sókè báyìí, àwọn sójà tó wọ uniform sójà. Èyí tẹ́ bá fẹ́ lọ wẹ́ lọ́wọ́, ẹ máa gbọ́ everything bẹ́ẹ̀. Wọ́n jẹ́ kó yé wọn wípé 500 drone yẹn ni wọ́n ní, 500 drone. That is why táwọn Nigeria military fi káwọ́ sókè. Punch gbé, Sahara Republic gbé, ẹ̀ Sahara Reporter ó gbé, BBC News ó gbé, BBC News ó gbé, Sahara Reporter ó gbé, Punch ó gbé. Àwọn sójà láwọn ti káwọ́ wọn sókè, àwọn surrender, pé nǹkan tó wà lọ́wọ́ àwọn people ìkọjá bẹ́ẹ̀. Kí ló kọ́ sí Nigeria government tí ó bá ṣe pé àwọn gangan nìka Chief Kọ́rọ́ àtẹ̀yìn eléré orí ìtàgé tó kù, tí ó bá ṣe pé àwọn gangan lẹ́kọ̀ọ́ ẹ̀dá tó ń dá wàhálà lẹ̀ sílùú Nàìjíríà, kí ló kọ́ sí wọn káwọn náà kọ́ travel, kọ́ lọ ra irinṣẹ́ wọlé fún wọn? Èló ni Nàìjíríà government fẹ́ fi ra irinṣẹ́? Àwọn Nàìjíríà sójà wọn ya wèrè. Ẹ jẹ́ ká kí wọn, ẹ jẹ́ ká yìn wọ́n. Mi ò ṣé rí bí mo ṣe wà yìí, mi ò go against anything mọ́ Nàìjíríà àtàwọn ọba kọ̀ọ̀kan gan sef. Mi ò ní bad mind sí wọn mọ́. Tẹ́lẹ̀ mo ní o, ṣùgbọ́n nísìn mi ò ní mọ́, because mo ti jókòó, mo ti gbá research wípé ogun Nàìjíríà ló sọ wọ́n dàbẹ̀. Tí ogun yẹn bá lè ṣẹ́, à á mọ̀ wípé èèyàn làwọn bá wa, à á mọ̀ wípé àwọn sójà yẹn wọ́n ń ṣe gbẹ́gbẹ́. Ogun Nàìjíríà ló sọ wọ́n dàbẹ̀. Ogun Nàìjíríà ló waste life títí wọn gan. Ẹ mọye sójà táwọn people yìí pa ni. Tẹ bá lọ wo program tí mo ṣe lẹ́nu yẹn, ẹ rí nínú fídíò yẹn, wọ́n lé àwọn Nàìjíríà military sílẹ̀ báyìí, wọ́n dẹ̀ pa wọ́n lọ nípakúpa, wọ́n pa wọ́n dáadáa. Àwọn Nàìjíríà sójà ń fẹnu wọn confess nínú fídíò yẹn tí mo ṣe lánàá wípé kó wo bó ṣe dáná sun gbogbo mọ́tò àwọn, kó wo bí wọ́n ṣe kó àwọn weapons àwọn lọ, pé wọ́n ti pa mẹ́rin nínú àwọn, wọ́n ti ṣe, ó ti sú àwọn, wọ́n dẹ̀ ń ṣó gbogbo ẹ̀. Chief Kọ́ran, tó bá jẹ́ pé ẹ ti support wa ni nígbà tá à ń pariwo "Say no to one Nigeria", a ní débi tá a dé yìí o, a ní bára wa o. Àwọn èèyàn ò ní wà nínú ẹkún. Ẹ̀yin náà wo gbogbo nǹkan tẹ́ kà sílẹ̀, ẹ̀yin lẹ tì wọ́n débẹ̀. Ẹ̀yin tẹ́ ní kó support Tinubu, ẹ̀yin lẹ tì wọ́n sínú wàhálà, inú ìdààmú, inú ẹkún, inú òṣì, inú òfò, inú pọ́njú. Ah, ẹ wá dúró tẹ̀yin náà, ẹ wá raṣọ. Ẹ jẹ́ tó sáré fún wa fídíò kan sí. Ẹ jẹ́ bá wa tẹ top up sórí program, mo fẹ́ lẹ́dùnmarè bẹ̀yìn. Ẹ bá wa tẹ top up, top up, like.
Ẹ bá wa like program yìí. Tó bá yọ super sticker, ẹ jọ ẹ fún wa o sí comment section. Ẹ support ministry mi o. Kẹ́dẹ̀ bá wa pín ètò. Ẹ jẹ́ tún fún yín ní fídíò mi. Kẹwọ́ bọ́ kẹwọ́ kan tí Boko Haram ṣe fún wọn. Ó yá, ẹ tún wọlé. Ṣé ẹ wò? Boko Haram ló dáná sun mọ́tò yẹn o. Boko Haram ló sún o. Kí ló fi sún? Drone. Ah, kábíyèsí Ọlọ́run ayọ̀. Ṣé ẹ rí? Gbogbo bẹ̀ yẹn, wọ́n ti dáná sun mọ́tò sójà lọ rẹ́kẹrẹ́kẹ́ wúlẹ̀ ń wò yẹn o. Ẹ wo bá yẹn sun mọ́tò lọ bí ilẹ̀ bí ẹni. Ẹ ṣẹrẹ́nu lẹ̀ ṣẹrẹ́nu ọkọ̀, kódà iná go ìkú lára ẹ̀, mọ́tò yẹn sì yọ, ó sì yọ eruku.
The whole machine, the whole machine dey pack am.
Ẹ
All 50 bike, na only two na dem no carry, abi three?
Ṣé gbọ́?
All dem carry am.
Má tún play kẹ́ lè gbọ́ bẹ́ẹ̀ dáadáa. Sójà ní àwọn ní 15, ẹ mo ní 15, 50 machine. Boko Haram ti kó 48 lọ. Ó fi méjì lẹ̀. Máa tún fún ní volume, ẹ gbọ́ bẹ̀ dáadáa. Máa fún ní volume, ẹ má gbọ́ bẹ̀ yẹn dáadáa. Èrò sójà ó fẹnu ẹ̀ converse wípé out of 50 machine, na only two dem no carry. Ìgbà tó ń gbé lọ, ibo làwọn sójà wà? Sójà ti lọ pápá bora. Tẹ bá gbọ́ ìgbé àfẹ́wé, sójà ti nà pápá bora. Ẹni orí yóò dilé, ẹni orí yóò dilé. Ó dá mi lójú pé ibi táwọn sójà yẹn wà, wọ́n á máa yàgbẹ́ sára ni, wọ́n á máa tọ̀ ara, wọ́n á máa yàgbẹ́ sára, wọ́n máa tọ̀ sára ní pé ọlọ́ba mi tì wọ́n lọ. Ah, ní tó bá jẹ́ Kírísítẹ́nì bíi ti Lady K, á wá máa ṣe kí ni? Á wá máa pe ẹ̀jẹ̀ Jésù tí mo pè kù ní July 1st. Ọlọ́run ṣàánú mi, ẹ má bínú o, pẹ́ẹ́rìn yẹn ti pọ̀ jù. Ọ̀rọ̀ tó wà lẹ́yìn gba ẹ̀rín. Ọ̀rọ̀ tó bá ti kọjá ẹkún, ẹ̀rín lèèyàn máa fi rí. Bàbá àwọn kan làwọn sójà tí àwọn ìjọba Nàìjíríà ń dẹ̀mí wọn légbodò, tí wọ́n ní kó lọ máa fèsì àwọn pípù yìí, tí wọ́n dẹ̀ ń pa wọ́n pàkúpa. Bàbá èèyàn kan ni wọ́n. Ẹ wá wo bí Nigerian military, Nigerian politicians, bí wọ́n ṣe ń dẹ̀mí àwọn èèyàn légbodò. Ṣebí wọ́n lẹ́ni tó bá mọ ọ̀nà àti wálé olúùnàgbò ló máa mọ àti lò ẹ̀. Tinubu àti Buhari, wọ́n mọ báwọn pípù yìí ṣe wà, ó yẹ kó lè mọ bó ṣe máa lọ. Ẹ̀pà ò wá bóró mọ́, water don pass garri. Wọ́n ti ti òjé bolóṣà àwọn Boko Haram lọ́wọ́ nílùú Nàìjíríà. Kò wá sí yálà ya bàbá lẹ́ni tó lè bọ́jú pé ká gba Yorùbá Nation lọ. Kí àwọn tó máa ṣe ìlú fún wa kó wá jẹ́ akíkanjú bíi ti Ibrahim Traoré, ìyẹn president Burkina Faso, káwọn náà wá ṣe kí ni, kó wá fèsì ẹ̀. Ẹ jẹ́ kí n sáré báyìí fún kinní ní volume padà, kẹ́ lè gbọ́. Ẹ jẹ́ báyìí fún ní volume padà. Ẹ lè gbọ́.
The whole machine, the whole machine dey pack am. All 50 bike, na only two na dem no carry, abi three? All dem carry am.
All they carry am. The whole machine, about 50 machine, only three or four na im dem no carry. Ṣe ti gbọ́ ṣẹ́? Ẹ wá wo iye truck Army truck tí wọ́n dáná sun. Ẹ wá wòye armor tank táwọn people yẹn dáná sun. These people, wọn ò ṣeré, wọ́n ti wọlé tán, ogun ti ká wa mọ́. Wọ́n fẹ́ take over gbogbo military zone. Tó bá ti take over, kí ló tún kù? Nígbà tí sáwọn ti Chad ní àbí kí lórúkọ country ti jẹ́ one of Africa country, nígbà táwọn kiri burúkú yìí máa gba country yẹn, ṣé mọ̀ pé country kan wà tó yẹ pé àwọn ló ń rule bẹ̀? Gbà tó máa gba country yẹn, tó dẹ̀ sọ di Islamic country, kí ni wọ́n ṣe? Wọ́n kọ́kọ́ capture àwọn ológun, wọ́n kọ́kọ́ capture àwọn military ibẹ̀. Lẹ́yìn yẹn, wọ́n ya wọlé, wọ́n gbàlù, because wọ́n rí pé kò sí nǹkan tí àwọn military yẹn fẹ́ fi jà mọ́. Wọ́n ti pa wọ́n, wọ́n ti gba gbogbo irinṣẹ́ lọ́wọ́ wọn. Ẹ má jẹ́ kó yà yín lẹ́nu pé tó bá yá, àwọn people máa ṣe ìwádìí débi wípé gbogbo ibi tí wọ́n tọ́jú àwọn àdó olóró sí, tí wọ́n tọ́jú àwọn ọ̀pá sí ní àwọn each each military zone, ṣẹlẹ̀ àwọn repentant Boko Haram tó gbà wọlé yẹn, àwọn yẹn máa wá fimú fílẹ̀ láti wo ibi tó tọ́jú gbogbo weapon sí ní each each barrack. Wọ́n wá fún àwọn tìta lọ́wọ́. Òru jọ́kọ̀ ẹ̀kọ́ máa dédé máa gbọ́ ni pé òru mọ́júmọ́ ni wọ́n lọ bomb cantonment báyìí, òru mọ́jú ni wọ́n lọ bomb military zone báyìí báyìí níbi tó ń kó àwọn weapons. Ẹ lọ kọ́ sílẹ̀ kó bá má wàá dà bẹ́ẹ̀ mọ́ wa lọ́wọ́. Ọmọ Yorùbá tàtà, ká bá má bá wọn nípìn nínú ìyà yẹn la ṣe ní ká tètè lọ. Ohun tó wà lókè sì taṣọ gbẹ. A sì lè fight battle, tá dẹ̀ máa win battle, tá máa dá dúró, tá máa gbàlúwa, tí ogun yóò dẹ̀ ní já wà. Ẹ gbàgbé òṣì ọ, mo ní ká gbàgbé òṣì. Àwọn akọni wà lẹ̀ bíbà. Ó wá kù sọ́wọ́ èmi àti yín láti jẹ́ kí àwọn akọni yẹn kí wọ́n jọ dáàbò bò wá. Tí a bá fẹ́ káwọn akọni yẹn dáàbò bò wá, wọ́n á dáàbò bò wá, wọ́n á dáàbò bo ìran wa, wọ́n á dáàbò bo ilẹ̀ wa, wọ́n á dáàbò bo unborn generation wa tí òfin ní dé sínú ìyà. Ọmọ mi tó bá bí sáyé báyìí, tó bá ti lè lajú báyìí, tó kọ́kọ́ gbọ́ èdè Yorùbá lẹ́nu wọn náà, tó wò tó wò, tó rí pé Nàìjíríà ló máa pajúdé padà ní pam, ó ti lọ. Mo rí comedy kan lórí Facebook níjọ́ kan. Wọ́n ṣẹ̀ṣẹ̀ bímọ òkókó lọ hospital, ọmọ yẹn wá rẹ́rìn-ín, ẹ̀rín ìpọ̀, ọmọ kókó táwọn dókítà sì gbé dání báyìí nínú ẹ̀jẹ̀. Ọmọ yẹn kò rẹ́rìn ni. Wọ́n wá ṣe fídíò ẹ̀, wọ́n wá post ẹ̀. Ẹni kí làwọn èèyàn kọ síbẹ̀? Àwọn èèyàn wá kọ sí comment section pé inú ọmọ yẹn ń dùn torí wọn ò bí òun sí Nàìjíríà. Èmi tí bá rí post, comment ni máa lọ wò, ni máa lọ kà, comment ni máa lọ kà jù, pé kí báwo làwọn èèyàn ṣe rí kiri sí, báwo ló ṣe lọ sí, ṣé nǹkan tó wà bẹ́ẹ̀ ṣó make sense, ṣó ṣe program mi gan. Mi ò ń wò, comment ni máa fi mọ̀ nǹkan tó sọ ń bẹ̀, comment ni. Àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ní kó sí comment section wípé nǹkan tó fà tọmọ yẹn fi rẹ́rìn ni wípé wọn ò bí sí Nàìjíríà. Can you imagine? Kọ́nà kó fi ọ̀run kẹ́ Gbẹ́ngà Adébóyè, blessed memory. Nígbà tí Gbẹ́ngà Adébóyè wà láyé, ó ní wọ́n bí ọmọ kan, ó ní bọ́mọ yẹn ṣe ké wẹ́wẹ́wẹ́wẹ́ báyìí, ó ló dákẹ́ ní gbàùn, kò ké mọ́. Ó ní wọ́n pe pásítọ̀, wọ́n pe gbogbo àwọn èèyàn, wọ́n pe wọ́n pe wọ́n. Nàìjíríà ìdàbá ìgbà yẹn o tí máa yẹ àwọn ẹni rẹ ti lọ ní Nàìjà, wọ́n dẹ̀ ṣí wa níyè, wọ́n ṣí wa níyè, wọ́n ta wá lólobó, ṣùgbọ́n àkọ́bí ara sí àmọ́ pé gbogbo àwọn ọ̀rọ̀ tó ń sọ, gbogbo àwọn èdè tó ń pè yẹn, message ni wọ́n fún wa. Ẹ wò gbà tí Barrister náà ti kọrin wípé òun rí ogun, òun lálàá, òun rí ogun, kọ́ lọ bá wa dẹlẹ̀ fún bàbá níbi táwọn náà wà. Bàbá náà láwọn lálàá, wọ́n rí pé ó dogun bóòlù ìyá mi wìtìwìtì. Bàbá Barrister náà ti kọrin lóríṣiríṣi tó wá jẹ́ pé gbogbo ẹ̀ ló ń ṣẹlẹ̀ ní Nàìjíríà sí, tá a mọ̀ pé message ló fún wa. Gbẹ̀ngà Adébóyè ní wípé á wá lọ pé àwọn pásítọ̀, wọ́n pe gbogbo àwọn èèyàn kó máa wá gbàdúrà, gbàdúrà, gbàdúrà fọmọ yìí, pé kọ́mọ yìí tiẹ̀ lè ké. Kí ló ṣọmọ tó dákẹ́ tí òkè? Nígbà tó ọmọ máa sọ̀rọ̀, wọ́n léèyàn kan wá ní kọ́mọ yìí tiẹ̀ sọ̀rọ̀ ká mọ ohun tó ń ṣe, tó bá jẹ́ pé ó ṣeéṣe. Ó lọ́mọ kókó bá sọ, ọmọ kókó bá ní wípé òun wo sàkún ìlú tó bí òun sí ti ń ṣe Nàìjíríà, òun rí pọ́jú ọ̀la Nàìjíríà ò lè dá lòun ò ṣe ké, òun fẹ́ kú padà, kóun padà síbi tóun ti ń bọ̀. Ó dàbí comedy, message gidi sí ni.
Wípé òun wo sàkún ìlú tó bí òun sí, wípé ìlú yẹn ò lè dáa, ọjọ́ ọ̀la ìlú yẹn ò lè dáa, òun ò dẹ̀ fẹ́ gbẹ́nu yà, lòun ṣe dákẹ́ tóun ò ké mọ́ kóun kú. Pé bó dẹ̀ ṣe sọ̀rọ̀ tó báyìí ló bá dákẹ́ fẹ́mu ni ò bá tún sọ̀rọ̀ mọ́. Ọ́ láwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí níbẹ̀. Gbẹ̀ngà Adébóyè òun ló ṣe program yẹn. Ẹ wo years yẹn sísìn, ṣọ́jọ́ ọ̀la Nàìjíríà dà? Ṣọ́jọ́ ọ̀la Nàìjíríà sunwọ̀n? Ṣé kòríta yẹn kọ́ la wá dé báyìí? Ìkòríta tó yẹ pé ọmọ mi gan bí yẹ bá ṣe mistake lóyún báyìí, tó bá tásìkò, tó bá ń kìkì, tó ń kìkì, tó bá ti lè rí pé ẹ Nàìjíríà lọmọbìnrin wa, oyún yẹn máa wálẹ̀ ní straight. Ó dàbí àwàdà, àwàdà kọ́ mò ń ṣe, fact là ń sọ fún yín. Oyún yẹn máa wálẹ̀ ni nígbà tí ó bá rántí nẹ́ńtà lọ, nígbà tí òrò oúnjẹ jẹ, àsìkò tó yẹ kóyún bẹ̀rẹ̀ sí ní develop, kó bẹ̀rẹ̀ sí ní máa rí nǹkan tó dáa fi gbéra, adiwẹ́lo oyún ọ̀yà wálẹ̀, ọmọ á bọ̀ padà síbi tó ti ń bọ̀ pé tó òun òṣàwọ̀ òlú ọ̀yá ní o, ṣùgbọ́n òun sì ìlú lọ, ìlú burúkú làwọn ìyá yẹn wà àti bàbá àbáyá padà sọ́dọ̀ Olódùmarè. Ẹ wo ayé wa, gbogbo ẹ̀yin tẹ́ ti àwọn èèyàn kọ́ lọ dìbò, tẹ́ fọwọ́ sọ̀yà fún wọn, tí àwọn kan dẹ̀ jókòó sí bíbà, tí a jókòó bí ìránṣẹ́ Ọlọ́run, Sunday Igboho ìránṣẹ́ Ọlọ́run, bàbá Akíntóyè ìránṣẹ́ Ọlọ́run, bàbá Èkìtì ìránṣẹ́ Ọlọ́run, Masbi TV ìránṣẹ́ Ọlọ́run, ìyá àwọn ọmọ Ọbásanjọ́ ìránṣẹ́ Ọlọ́run, ọmọ Lúkà ìránṣẹ́ Olókan, Dr. Zabi ìránṣẹ́ Ọlọ́run, bàbá Àròpọ̀ Ire, bàbá Fatai Ògúnríbidó, Àṣàkẹ́ TV, màmá Dr. Wùmí Lawal, gbogbo wa pátápátá, Fúnkẹ́ Ìyálájẹ́, Dr. Lamike, we are message, we are God sent, we are God sent. Ìránṣẹ́ Ọlọ́run ni wá, and we deliver the message. God sent us and we deliver the message to the whole world. But people refuse to listen to us. Now look at what is happening. Look at the way people are suffering in Nigeria. Suffering and smiling. Even people are even tired of suffering and smiling. Ó ti sú wọn finally, wọn ò lè endure mọ́, wọn ò lè mú mọ́ra mọ́. Ọmọ Yorùbá tàtà yìí tí wa mélòó? Yorùbá nation, Yorùbá nation, ilé ti yá kó tó di wípé wọ́n á ju àkàrà òyìnbó sórí ilé wa lọ́gànjọ́ òru, kó tó di pé wọ́n fi dúrọ́mù dúrọ́mù dúrọ́mù, kó tó di wípé wọ́n fi háàmù wa ẹja lọlé dúrọ́mù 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 kó tó dúrọ́mù sórí ilé wa, ẹja lọlé ilé yá. Yorùbá nation, no going back. Ẹ wá ra aṣọ. Ẹ máa wò pé ọmọ ìyẹfẹ ló tún fi parí ẹ̀ kí wàá láwàá ṣe bí orí dání sí là ń gbé. Mo gba kádàrá tèmi o, ẹ̀rín ni. Ẹ wá ra aṣọ lace tẹ́wọ́ lọ́wọ́ mi yìí, very beautiful style. Mo kàn rántí ni pé aṣọ iṣẹ́ kan ẹyọ kan ni mo fi mo ṣe rí nìyẹn ni mo fi mú jáde. So ẹ má bínú pé mo fi nylon disturb yín. Aláṣọ tó kún bíbáyìí lóríṣiríṣi, aṣọ pọ̀ ń bíbáyìí, aṣọ pọ̀. Irú eléyìí sìn yìí, mo kàn rántí ẹ̀ sìn ni mo rántí pé mo ṣe nírú style ẹyọ kan. Aṣọ ìkẹ́dẹ̀ nìyí, mẹ́rin ni mo tà kẹyọ kan, mi ìmọ̀ pé ó sì ṣẹ́kù gan, mo kàn rántí ẹ̀ sìn ni. So ẹ wá bá mi rajà, ẹ wá bá mi rajà, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi. Mo ní damask. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ àwọn latest style tó ń lò nísìn, tẹ́ bá wo àǹkárá ọwọ́ mi sìn, àwọn style tó ń lò nísìn ni, kì í ṣe old style, these are new style. Ẹ̀yin náà wò wọ́n, ẹyọ kan tẹ́lẹ̀ kọ́kù lélẹ̀. Mo dẹ̀ tún láwọn oríṣi míì náà tó tún fine. Àǹkárá ni with lace, foil lace. Ṣẹ́tìrì gbogbo front àǹkárá yẹn báyìí, wọ́n stone ẹ̀ ní àtàpá ẹ̀. So mo láwọn aṣọ lóríṣiríṣi, mo láwọn aṣọ tó stone. Ẹ jọ̀ọ́, patronize, máa bá mi rajà. Mo fi Elédùmarè bẹ̀ yín. Aṣọ kún bíbà, ojú òní tí yín. Ẹ wo owó alájẹmásọ, owó kọ́múlé láńtà ni mo fi ṣòwò. Ẹ ṣàánú mi, ẹ ní jẹ gbèsè láyé yín, ibi òní dé bá yín. Ẹ wá bá mi rà á o. Ọjà tí mo ń tà rè o. Ẹ wò àwọn three quarter tẹ́ lè fi rock summer, àwọn àdìrẹ tẹ́ lè fi rock summer. Ah, ẹ̀yin mummy mi, ẹ̀yin tí ẹ try ẹ̀ wò, ẹ try ẹ̀ wò. Ẹnu ò ṣe adẹ̀ kí n gbókèrè ká mọ dúdú ọbẹ̀. Bẹ́ẹ̀ ni, ẹ kí n gbókèrè ká mọ dúdú ọbẹ̀. Tẹ́ bá pè mí, tẹ́ raṣọ, tọ́wọ́ aṣọ yín dọ́dọ̀ yín, lẹ́yìn náà máa mọ̀ wípé yes, aṣọ tó fine ní Lady K ń tà. No be for mouth. Gbogbo àwọn tó ti bá mi rajà náà mọ̀ pé aṣọ tó fine ni mò ń tà. Mo láwọn aṣọ ní grade by grade. Mo lólówó pọ́kú, mo lólówó ńlá, mo ló ní middle size, mo ló ní large, mo ló ní small, mo ló price ni mo ń mìíràn o. Mo ní wọn lóríṣiríṣi. Tẹ́ bá fi aṣọ $20, mo ní. Tẹ́ bá dẹ̀ fún ní $150, mo ní. Tẹ́ bá fún ní $100, ó wà. $80 wà, $50 wà, $30 wà, $20 wà. Mo ní wọn ní grade by grade ni. Ìgbà táwọn kọ́ bẹ̀rẹ̀ ló jẹ́ pé àní ní grade by grade. Nísìn Ọlọ́run ti gbógo fọ́lẹ̀ Lady K náà díẹ̀, mo ti ní wọn ní grade by grade. Damask wà, aṣọ òkè wà, gbogbo aṣọ àdìrẹ pẹ̀lú aṣọ òkè, gbogbo ẹ̀ lóríṣiríṣi ó kún bíbá. Ẹ jọ̀ọ́, ẹ patronize mi, ojú òní tì yín. Ẹ jọ̀ọ́, ẹ wò, mi ò lè sùn torí mi ò rọ́jà aṣọ ta. Ẹ wo bójú mi ṣe wú gbà mí, ojú mi á wú gbùgbùgbùgbù báyìí bí ẹni tí stress tó ti fẹ́ ba tiẹ̀ jẹ́. Gbà mí báyìí á tún wálẹ̀. Ìrònú ni o. Tẹ́ bá ti rajà, ẹ ṣàánú mi o. Ẹ má gbàgbé pọ́mọ dọ́sìnì ló wà lọ́wọ́ mi o. Ọmọ 10, bàbá 10. Ọmọ 10, bàbá 10, kò sí tó fi ń ṣèyàn. Èmi mo ní àwọn nǹkan mi. Mo dẹ̀ tún sì máa bí dọ́sìnì kan sí. Ẹ máa bí dọ́sìnì kan, máa bí sí. Tọ́lọ́ bá ti bí ṣe kíni, tó bá ti gbógo fọ́lẹ̀ mi. So bí yẹn ṣe jẹ́ nìyẹn. Now ká padà sórí business. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra gold, ẹ̀yin tẹ́ fẹ́ ra jewelries, either consume or gold, ẹ pè mí, ó wà available lóríṣiríṣi. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ bá mi rajà aṣọ o. Mo fẹ́ lẹ́dùnmarè bẹ̀yìn, ẹ̀yin mummy, ẹ̀yin daddy, ẹ ní wàkísà kẹ́yìn aṣọ. Iléyá tí ń bọ̀, ẹ ra aṣọ, ẹ fi ṣe gift fún yàn. Ẹ̀yin daddy náà, ẹ kàn pè mí, Lady K, bá mi send aṣọ obìnrin méjì, bá mi send aṣọ obìnrin mẹ́ta, mo fẹ́ fún girlfriend mi, mo fẹ́ fún ìyàwó mi ní gift. Ẹ pè mí, ẹ rajà, ẹ jọ̀ọ́ náà, ẹ ṣàánú mi, ẹ wá bá mi rajà aṣọ. Ẹ mọ̀ pé mi tí ní ṣọ́ọ̀bù, ẹ wá bá mi rajà. Yorùbá Nation no going back, ojú ní tiwa. Yes, lẹ́yìn yẹn, ká wá padà sórí spiritual items. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ra spiritual items, tẹ́ need àwọn spiritual items tẹ́ lè lò, àwọn special special spiritual items is available. Àwọn special work. What I mean by special work ni wípé àwọn special iṣẹ́ àkànṣe, iṣẹ́ tó ní agbára, iṣẹ́ ìṣẹ́gun, iṣẹ́ àánú, iṣẹ́ aṣínà. Ẹ̀yin tẹ́ bá nídìí olùrànlọ́wọ́, ẹ̀yin tó jẹ́ pé ṣe làwọn èèyàn kan máa ń sá fún yín, lọ́ máa ń bá yín jà, ẹ̀yin tó jẹ́ wípé àwọn nǹkan tẹ́ ẹ̀ expect ló kàn máa ń ṣẹlẹ̀ sí yín tẹ́ ẹ̀ dẹ̀ fẹ́ mọ́, tí mo dẹ̀ nígbàgbọ́ nínú Ọlọ́run tó dá ayé àti ọ̀run wípé bẹ́ẹ̀ ṣe fẹ́ mọ́ yẹn, ó máa fi ayé yín sílẹ̀. Àwọn spiritual items tẹ́ lè lò, ó wà available. Àwọn spiritual items tọkùnrin lè lò, tóbìnrin lè lò, tọmọdé lè lò, ó wà bí báyìí. Ṣé rí ilé ayé yìí kò ṣeé dúró wò. Ẹ gbọ́, ẹ̀yin mummy mi, tẹ́ bá ń gbọ́ pé kò ṣeé dúró wò, ẹni tó bá dákẹ́ tara ẹ̀ máa bá dákẹ́. Ilé ayé ogun ni. Ẹ má jẹ́ kéèyàn kankan tàn yín, ẹ má jẹ́ kéèyàn kankan bóbó yín pé kí ló ń bá ká. Oh, ẹ̀yin ò léèyàn, wọ́n lé yín. Ẹ bínú èèyàn, wọ́n bínú yín. Ẹ̀yin ò wá èèyàn, wọ́n ń wá yín. Káàtẹ̀ tó wá lọ́ fi pounds, dọ́là, euro ọ́ fi ń wá yín, ìbámà tó dà, ohun burúkú lọ́ fi ń wọ̀ta yín. Gbogbo àwọn nǹkan tẹ́ lè lò láti ṣẹ́gun àwọn ẹni bí, láti ṣẹ́gun àwọn ìka ènìyàn, àwọn spiritual items tó confirm dáadáa, ẹ́ ó wà bíbá. Gbogbo àwọn curse breaker, gbogbo ẹni tó bá fi wá rí ọ̀hún á fi wọ́n ré. Gbogbo ẹni tó bá gbógun tiwa, Bíbélì ni wọ́n á gbógun tiwa ní ọ̀nà kan, wọ́n á ṣubú lọ́nà méje. Wọ́n á lé wa ní ọ̀nà kan, wọ́n á sì kọsẹ̀ ní ọ̀nà méje, wọ́n á ṣubú. Báíbù ní pé kìkìdá etí wa làwa ó máa fi gbọ́, ṣùgbọ́n búburú kan kì yóò ṣubú lù wá. Ẹ má wá jẹ́ ká sọ́ra wá di fọlọ́run ṣọ́ tó lọ́ fokùn ọ̀gẹ̀dẹ̀ gun ọ̀pẹ. Ọmọ tó bá ṣípá nìyẹn ẹ̀ máa gbé. Mi lè sọ pé Ọlọ́run máa ṣe é ṣe, Ọlọ́run á ṣe nǹkan tí máa jẹ jàre, kí wá jókòó kalẹ̀ sí sitting room mi láti àárọ̀ ṣúlẹ̀, kí n má sapá, kí n má gbapá, wàláì oúnjẹ yẹn ò lè wọlé. Èmi náà gbọ́dọ̀ gbé apá lọ́lọ́run á fi wá rán áńgẹ́lì tó máa gbé oúnjẹ yẹn wá fún mi. Òun ló túmọ̀ sí wípé ẹ̀yin náà gbọ́dọ̀ máa clean ara yín, ẹ gbọ́dọ̀ máa tọ́jú ara yín, ẹ gbọ́dọ̀ máa lo àwọn iṣẹ́ sára yín. Tẹ bá dẹ̀ tí ń lò, Ọlọ́run á máa fàṣẹ sí, ogun yẹn á máa ṣẹ́. Gbogbo ohun tẹ bá kọ̀, tẹ bá fẹ́, Ọlọ́run á bá yín kọ̀. Kì í ṣe Ọlọ́run mi ò fẹ́ lẹ̀ yìí ò kẹ́ wá jókòó tẹ́tẹ́rẹ́tẹ́. Ah, nílé ayé ìṣá, ilé ayé ìṣá, àwọn ogun kan wà, ó jogun Boko Haram lọ. Kọ́ lọ má járe ogun, kọ́ lọ má járe ibi. So gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí àwọn nǹkan spiritual items tẹ́ lè lò tó confirm dáadáa, ọṣẹ ìṣẹ́gun, ọṣẹ arọ́bí, ọṣẹ back to sender, ọṣẹ àgbélépọ̀tá, ọṣẹ ẹ̀bí àwọn àgbà, ọṣẹ aṣínà, ọṣẹ àṣeyọrí. Ẹ gbogbo ẹ̀yin tẹ́ bá máa mú bọ̀ nǹkan, tẹ́ bá ti lé nǹkan bá, at the end of it ẹ kì í succeed, ẹ pè mí, àwọn nǹkan tẹ́ máa lò wà. Ọṣẹ wà tẹ́ máa wẹ̀, lọ́fíńdà wà, òróró wà tẹ́ máa lò tí gbogbo yẹn máa ṣẹ́ ní àṣẹ Èdùmàrè. Ẹ wò ó, confirm ni apá àti wèrè. Tẹ́ bá gbọ́ yes, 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 ó mu.
Bó ṣe wà yìí, nǹkan ló wà náà, kí n ṣe ordinary oil lọ́ọ̀lì méjèèjì tẹ́ ń wò lọ́wọ́ mi yẹn. Bẹ́ẹ̀ ni, ẹni bá robi sí yín, ibi á bá lágbára Ọlọ́run. Ẹni tẹ́lẹ̀ tó ń lé yín yóò sáré, yóò kọsẹ̀, yóò ṣubú níwájú yín. Bíbélì ní wá sá níwájú wa lọ́nà kan, wá ṣubú lọ́nà méje. Bó ṣe rí nìyẹn. Lẹ́yìn ẹ̀yin tẹ́ bá ní ìdàwọn pef, àwọn lọ́fíńdà, òun ní, òun ní, òun rèé, òun rèé, òun rèé. Àwọn tó ti ṣiṣẹ́ sí, ó wà available. Àwọn tí wọn ò tí ì ṣiṣẹ́ sí, ó wà. Èyí tẹ́ bá ti fẹ́ nínú àwọn lọ́fíńdà, Back to Sender, Ọ̀nàọ́là àti Holy Michael, Miss Paris àti 77, gbogbo ẹ̀ ló ti ṣe kíni, ló wà. Bákan náà, oyin gidi is available. Èyí tẹ́ bá nídìí oyin, ó wà available. Ṣẹ́rí oyin da gan, even kéèyàn kàn máa la láràárọ̀, it's very good. Ìyẹn oyin gidi o, kì í ṣàwọn oyin rẹ̀ kí oyin ṣúgà wọ̀nyẹn o. Original honey, gbogbo ẹ̀ ó ṣe kíni, ó wà available. Ẹ jọ̀ọ́, patronize Lady K. Ojú òní tìyìn ẹ ní wọ́wọ́ tí ẹ ní ríbi láyé yín. Àdúrà gbogbo wa máa gbà ní agbára Ọlọ́run. Àwa la máa ṣẹ́gun ọ̀tá. Ẹ má gbàgbé láti subscribe sí YouTube channel mi, kẹ́dẹ̀ rántí láti bá mi tan notification bell yín. Yorùbá Nation, no going back. Ire o.